Ṣẹ́gun náà ni.
Èròyà ẹ wá, ẹ wá gbọ́ wa o, Lórí ètò wa bó ṣe ń lọ ní pópó.
Ẹ wá gbọ́ wa o. Ṣe lọ ní pópó.
Èròyà ẹ wá, ẹ wá gbọ́ wa o, Lórí ètò wa bó ṣe ń lọ ní pópó.
Ẹ wá gbọ́ wa.
Ókè náà, ẹ mọ̀ kúrò lẹ́nibi tẹ́ ẹ ti ń gbọ́ wa nírọ̀lẹ́ òní bò ní nǹkan. Ẹkú àtàárọ̀, ẹkú iṣẹ́ ní, ẹkú àfọmọ ènìyàn sí o. Ibo lẹ tún wà báyìí? Nítorí Ọlọ́run, ibi tẹ́ wà báyìí àti tún dé sí yín lọ́rùn náà nù ní. Tèmi tọ́pọ̀ ló kọ tèmi, Mr Jáwọn sí Jáwọn sí lójú pópó àti Túnde ká máa já yín síbi tí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ tó wà àtàwọn ibi tó ṣe bẹ́ẹ̀ tó já gerege. Kódà ní ìrọ̀lẹ́ yẹn ní náà, ẹ tún máa láǹfààní àti já wa sí àwọn nǹkan kan. Ẹ pè, ẹ lè pè ká já wọn sí ibo ní súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ wà lójú pópó, ká ṣe bẹ́ẹ̀ ká gbé yín rìn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ mà kúrò lẹ́mbẹ̀sà o, ẹ kúrò lẹ́mà, ẹ kúrò lẹ́yìn ọ̀rẹ́. Tèmi tọ́pọ̀ tó ló kọ tèmi, Mr Jáwọn sí MC Bami, bó ní jàre.
All right, my country people, on day this wonderful evening on top of this Ogbonge station, Tungba 100.9 FM, FEC station, we get it for Ikorodu, Oga City. Both small pikin and adult, all of us for Ikorodu now. Oga will be. Bó ṣe ń lọ lójú pópó lè tò lórí ìkànnì Tungba 100.9 FM. Ẹ kúrò lẹ́sà, ẹ kúrò lẹ́mà, ẹ kúrò lẹ́yìn awakọ̀ lójú pópó. Ìbáàjọ́ ọkọ̀ aládàáni, ìbáàjọ́ ọkọ̀ akérò. Mo níbo ní súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ wà nírọ̀lẹ́ tòní. Àtútù débìbà pẹ̀lú Mr. Jawonsi àti MC Bami. Peter Bámidélé ni mò ń jẹ́ ọ́ tẹ́ mọ̀ sí MC Bami. Ẹ jẹ́ ká raṣẹ lójú pópó bẹ́ẹ̀ bá fẹ́ pè mí lẹ́ MC Bami. Ah, oríkì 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 mi náà ni the radio Òdogu, the radio Òdogu, ẹni ńlá ló ń ṣòun ńlá. Ẹ má yí kúrò ń bẹ́ẹ̀, Tùǹgbà la wà.
Ó kẹ́nà, àwọn ọmọ débi ìṣe mi ló kọ méjì bí kò ṣe jáwọ́ sí. Ẹ tún máa wá ṣe kíní kan fún wa báyìí o. Ẹ ṣe bẹ́ẹ̀ kẹ́ ẹ máa lọ sórí Facebook báyìí àbí MC Bami.
Bẹ́ẹ̀ni.
Ẹ tẹ Tùǹgbà FM Live.
FM Live.
Tùǹgbà FM Ẹ orúkọ yín, ibi tẹ́ ẹ ti ń tẹ̀ ẹ́ sí wa báyìí báyìí, ibi tí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ tó wà báyìí báyìí, ibi tí ìpẹ́dímẹ̀ntì tó wà báyìí báyìí.
Live.
Ẹ̀yin tẹ́ wà lóṣogbo òròkì káàkiri, ẹ̀yẹn lọ sórí orí Facebook yín báyìí o, Tùǹgbà FM Live.
FM Live.
Ẹ fi àtẹ̀jíṣẹ́ yín kẹ́ fi sọwọ́ sí àmọ́ kàṣe tí ara wa. Ẹ jẹ́ kí gbogbo ẹ̀kú mọ̀ sẹ́gẹ̀ mọ́ra wọn. Ibo lẹ́wà tó ti ń skantẹ́, tó ti ń kótó, tó Tó ti pẹpẹrẹsì, tó ti kẹtẹ̀fẹ̀, tó ṣe bẹ́ẹ̀ tó sẹ́gẹ̀ mẹ́ǹgẹ̀ nírọ̀lẹ́ tó ní.
tó ti ń pẹpẹrẹsì.
Ẹ gbìyànjú kẹ́ ṣe bẹ́ẹ̀, ẹ tún máa pè wá o. Ẹ já wa sí àjọgbéra wọ àwọn level kan. Ó kẹ́nà, Mr Jáwọn sí, mo ti débi ìṣèmi náà nù ú ni o. Àbábá Òṣòdì Expressway nìrìn àjò ẹ̀ náà ló ṣe bẹ́ẹ̀ tó ti bẹ̀rẹ̀ báyìí. MC súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ nírọ̀lẹ́ òní ní Àbábá Òṣòdì Expressway, wọ́n ròyìn pé ó gọtí ẹ́ o. Ìpè tí ń kọ́kọ́ gbà ní nǹkan bí 30 ìṣẹ́jú sẹ́yìn, wọ́n ní ẹ̀ lómi Mr Jáwọn sí níbo lẹ́wà báyìí? Wọ́n ní ó ti létè mbà, wọ́n ló ṣẹ́gẹ́ mẹ́ǹgẹ̀ lápá àtibẹ̀ o. Sùúrù ló gbà. Ẹ̀yin tẹ́ ń bọ̀, iná sùúrù sí i. Ẹ wá rí tẹ́ báyìí tó wá dé Òṣòdì Òkè lórí ẹ̀ka tó máa lọ sí LASTMA office lẹ́tì kan súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ní ọ̀nà ẹ̀ nírọ̀lẹ́ tòní sí Báràsì o, Báràsì sí Anthony. Ó kéna ọ̀hún Anthony báyìí, my, oh my God, lọ́sọ́nà Gbàgádà gbogbo sálíbọ̀ ẹ̀, oh my God, súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ẹ̀ ó ti dé yànnà wòrò. Sẹ́ẹ̀rì ẹ̀yin tẹ́ ń bọ̀ láti Lagos Island báyìí o, ó ṣeé ṣe kí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ẹ̀ kó ti dé Adékúnlé sọ́wọ́ ẹ̀yìn báyìí. Àmọ́ nítorí Ọlọ́run, ẹ̀kàn náà sùúrù sí o. Ṣùgbọ́n Unilag Waterfront sí nǹkan bí 30 ìṣẹ́jú sẹ́yìn sí Bágà, Bágà sí Olópo Méjì, Olópo Méjì sí Ìyànà Wòrò, ó ti sopọ̀ mọ́ tí àwọn ọkọ̀ tó ń bọ̀ láti Àbábá Òjòdì Expressway, wọ́n ti jọ pàdé ara wọn o, nígbà tí ọkọ àtìyàwó tó kọjú. Oh my God, ó tìkì gan.
Ó wá ní kọjú sí mi, kọjú sí ọ.
Sí Ìfàkọ̀, Ìfàkọ̀ sí Ògùdù, Ògùdù díẹ̀ síwájú, ó tún ṣe bẹ́ẹ̀, ó tún lọ díẹ̀, ṣùgbọ́n ní Alápẹ̀rẹ̀ bus stop ẹ̀tún kan súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀. Ìkòsí junction ọwọ́ à ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́, toll gate ó ń lọ bó ti yẹ kó máa lọ. Ó kéde ẹ tún máa kàn kán náà ká ẹ tó dé Bágà, tí Bágà ẹ ó ti so mọ́ ilé tó lọ sí ọ̀nà Ìṣẹ́rí Ọlọ́fin. Oh my God o, súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ó pè tìmú lápá àti bẹ̀ nírọ̀lẹ́ yìí. Ẹ kàn sí bẹ́ẹ̀ ká ẹ náà sùúrù sí o. Ó kéde àwọn Mr Jáwọn sí, mo gbọ̀nà Lagos Abẹ́òkúta Expressway lọ báyìí, Lagos Abẹ́òkúta Expressway, ó sẹ́gẹ̀ díẹ̀ náà lápá àti bẹ̀ nírọ̀lẹ́ yìí. Ẹ kàn sí bẹ́ẹ̀ ká ẹ náà sùúrù sí ni o, torí pé sẹ́ẹ̀rì ti Ìkẹjà lọ́ngẹ̀sán sí èbù kò sí.
Torí pé ẹ̀kọ́ gbóná tẹ̀ ń wò yẹn, ó fẹ́ sùúrù.
Ó fẹ́ sùúrù.
Àwọn Súré tètè ò ní sáré kọjá ilé ohun tí a bá fẹ́ sọ mú kì í ṣe kí ni.
Bẹ́ẹ̀ ni, ìránìgbẹ̀rẹ̀ kì í sùn Kì í bàjẹ́.
Ohun tí a bá fi kólé kólé mú Ẹ jẹ́ ká rọra ṣe lójú
kókó nílé mọ́ni bí akọ òkúta. Ìkẹjà lọ́ngì ó tìkì díẹ̀ nírọ̀lẹ́ tòní. Ẹ ti bẹ́ẹ̀ kẹ́ ẹ̀ náà sùúrù sí o. Ọkọ̀ pọ̀ lọ́nà sọ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn awakọ̀ ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ tó ti padà lọ sílé o. Jáwọn sí súnkẹrẹ bàkẹrẹ ọkọ̀ wọn ló dé yìí ní ìyànà pàjá tó wá rí ti tó géètì nírọ̀lẹ́ yìí, ó tìkì díẹ̀. MC Bami, kò sí nǹkan méjì tó fa náà, kì í ṣe pé ọkọ̀ kan náà lójú kò ìsọ̀njọ, kò sí ọkọ̀ kankan tó sì wú sójú pópó bí kò sí ọ̀nà tí ọ̀dá ọ̀nà ní ọ̀dá o.
Ṣùgbọ́n abúlé wa wà pa.
wà pa òkìjọ lọ́nà ṣe ń ṣe padà bọ̀ lápá tibẹ̀.
Alright, mo ní bẹ́ẹ̀ bá wojú fọ́nrán báyìí, bẹ́ẹ̀ bá wojú Facebook, bẹ́ẹ̀ bá wo Facebook, ẹ bá ọkọ̀ tó pọ̀ yambiti yambiti yambiti. Kí ló fà á? Súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ni wọ́n ní. Smart people, smart people, smart people avoid traffic in Lagos. Smart people avoid traffic in Lagos. Sodiq Akínbólú òun ló wà behind the scene. Ẹ wo, ẹ jẹ́ ká rọra ṣe jẹ́jẹ́ lójú pópó Ìkòròdú Road nírọ̀lẹ́ tó ní. Mr Jáwọ́sí, mo ní bó o ní lápá àti
Sórí tí Ìkòròdú Road tó béèrè lọ́wọ́ mi, igun mi bí gbà tí wọ́n bá ní ọ̀ta epo sí orí èṣù ẹ̀ sọ́rí èyí. Ó kẹ́nà ẹ lọ sí orí Facebook Tùngbà FM live, ẹ fi àtẹ̀jíṣẹ́ yín sí o. Tí Ìkòròdú Road tó béèrè lọ́wọ́ mi, jẹ́ kí n mú láti orí Èkó bìrìjì nírọ̀lẹ́ tòní, orí afárá Èkó bìrìjì. Oh my God o, súnkà ẹ̀fà kan ọkọ̀ yẹn ẹ kò pọ̀ púpọ̀, ṣùgbọ́n tó wá rí ti alákàáni gbogbo ẹ̀ ṣáà ti bẹ̀rẹ̀ sá alákàtà ẹ̀fí máa dé Dọ́málọ́n bìrìjì nírọ̀lẹ́ yìí. Súnkà ẹ̀fà kan ọkọ̀ wà lọ́nà sí Fàdé yìí o. Ẹ máa gbọ́ ká ẹ máa dé o. Ẹ wá rí láti Fàdé yìí báyìí tẹ́ fi máa dé Onípàánù, súnkà ẹ̀fà kan ọkọ̀ wà lọ́nà Onípàánù sí Pangrove, Pangrove sí Ọba Níkòró, Ọba Níkòró tẹ́ fi máa dé town planning. Sẹ́ẹ̀rí ti town planning yẹn ká tó dé Anthony. Sẹ́ẹ̀rí àwọn tó ń bọ̀ ní Àpápá Òṣòdì Expressway tí wọ́n ń gba access road ń bọ̀ lábẹ́ afárá Anthony, wọ́n ti sẹ́gẹ̀ mọ́ ara wọn o. Àtàwọn tí wọ́n jọ ń bọ̀ láti Ọba Níkòró, wọ́n ti jọ pàdé ara wọn. Ó mú kí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ yẹn kó mẹ́ẹ̀ẹ́dẹ́. Oh my God, tẹ́ fi máa dé Maryland láti bẹ̀rẹ̀ tẹ́ níbi ìdí ìrókò yẹn, tẹ́ manova, tẹ́ gba òtòròtòrò ọ̀nà tẹ́ fi máa dé odò Ìyá Aláró, ó lọ bó ṣe yẹ kó máa lọ nírọ̀lẹ́ yìí. Tó wárí ti Démúrìn, ó wà ń bẹ̀ díẹ̀ náà ní tí Mile 12 náà ó wà ń bẹ̀ o. Sẹ́ẹ̀rì ẹ ó wà díẹ̀ náà ní Owódé o. Ẹ Owódé Onírin náà ó ṣẹ̀gẹ̀ díẹ̀ nírọ̀lẹ́ tòní. Tó wárí ó ṣe ṣe kó ti kọjá Májídùn sẹ́yìn báyìí, Májídùn sí Ògòlòǹtò, òun náà ó ṣe bẹ́ẹ̀, ó ṣẹ̀gẹ̀ díẹ̀. Ẹ jẹ́ ẹ mo fẹ́ já yín sí ìkẹ́kọ̀ọ́ MC Bami. Sẹ́ẹ̀rì ẹ má wulọ̀ sọ pé ẹ fẹ́ lọ rèé gba ìpàkódó wọlé sí ọ̀nà Èbúté máa bọ̀ ní gbogbo báyé kú o. Bó bá jẹ́ bẹ́ẹ̀ lọ rèé gba, ó ṣeé ṣe kó dòrú kẹ́ tó délé.
Ó ní hámọ́, hámọ́, hámọ́.
Ẹ́sẹ̀tì ẹ lọ́pọ̀lọpọ̀ ọkọ̀ rọ́gbà ó ti sẹ́gẹ́ bí mo ṣe ń sọ yìí. Ẹ kúkú wá gba láyípo Ìkòròdú, bó tiẹ̀ jẹ́ pé súnkẹrẹ fàkàrọ̀kọ̀ ó ń dúró dè yín ní bẹ́ńsì sí láyípo Ìkòròdú nírọ̀lẹ́ yìí. Ẹ kàn ṣe bẹ́ẹ̀ kẹ́ra máa ṣe asúré tètè kì í sáré kọkọjá lé o, bẹ́ẹ̀ nìran àrìngbẹ̀rẹ̀ kì í sùnà. Ẹ jẹ́ arántí kíní kan pé bá a bá lè ní sùúrù fún ara wa, omi tẹ́ rí yẹn ó lè ṣe òkúta
Ṣé o tiẹ̀ rí láti Benson yẹn, Mr Jáwọ́nsí, láti Haruna, ìkọjá Haruna dé Benson?
Torí Alhaji ẹ kí ló kọ Alhaji o?
ẹ kọ́ ráyà sí apá ọ̀tún yín, ẹ máa jáde
Alhaji Gẹ̀bẹ́nsì.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ń gbìyànjú níbẹ̀ yẹn torí etí mo rí ni mo sọ yìí, bá a bá rí a kì í wí. Ókè ẹ ṣàlàyé tí ò ń sọ yìí.
Bẹ́ẹ̀ bá ti mú yàsápá ọ̀tún yín kẹ́ tó dé ilé epo, ilé epo tó tà tá a gbọ́dọ̀ ẹ wò ó, ilé epo tó tà tó wà ní gáràjì yẹn, bẹ́ẹ̀ bá ti débẹ̀, sùúrù ní kẹ́ nà sí kẹ́ tó délé epo yẹn, ẹ yà sí left, right yín, láti right yẹn ẹ máa padà, ọ̀nà kan lọ sọ́nà ló wà, ọ̀nà ló wà, ẹ lọ tààràtààrà, ibẹ̀ lẹ máa gbà jáde sí ẹ̀gbẹ́ palace ọba ní Àyàngbùrẹ́ Road. Tẹ́ bá ti débẹ̀, ẹ ṣáà cutting.
Wọ́n bá ti dé Àyàngbùrẹ́ yẹn, wọ́n á jáde sí General Hospital, General Hospital sí Odò Ẹran, Odò Ẹran sí Èbúté, Èbúté wọn nà tààrà nìyẹn o. Ó di gbogbo báyé kù.
Tààràtààrà ni. Ẹ̀yin tẹ́ ń bọ̀ láti Ìjẹ̀bú-Òde nírọ̀lẹ́ tòní, sùúrù ní kẹ́nà sí o. Ìjẹ̀bú-Òde Road to Ìkòròdú is very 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 bad.
Àfi sùúrù.
Sùúrù ló gbà ọkọ̀.
Àti máa lọ sí Ìbàdàn nírọ̀lẹ́ yìí, òun náà ó fẹ́ mẹ́ẹ̀ díẹ̀ o, àti máa bọ̀ náà ó fẹ́ ṣe kíni, ó ṣẹ̀gẹ́.
Mr Jáwọ́sí, tí ó wá rí ọ̀nà Jẹ̀bú tí mo fẹ́nu fetí báyìí, kò ń ṣe pé súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ wà, ṣùgbọ́n kòtò tí ò da, ọ̀nà tí ò da tó fa kòtò láàrin títì, kòtò pọ̀, ó wá jẹ́ káwọn ọkọ̀ kan máa rìn bí ìgbín. Sùúrù ló gbá ó lápá àti bẹ̀yẹn tẹ́ ẹ máa fi dé Ìtọ́kì ní ìrọ̀lẹ́ tòní.
Ẹ̀yin tẹ́ ń bọ̀ lẹ́pẹ́ Ẹ̀pẹ́ nírọ̀lẹ́ yìí bá mi, Ó ṣẹ̀gẹ́ o.
Ó ṣẹ̀gẹ́.
Ó ṣẹ̀gẹ́ mẹ́ngẹ̀. Wẹ́ẹ́ akọ́bẹ̀jẹ́ ṣe díẹ̀ ló lè jẹ́ ká pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ táwọn èèyàn máa láǹfààní láti máa pè wá sí kó má bàa dàbí àwọn máa ka àtẹ̀jíṣẹ́ díẹ̀.
Mr. Jamosi, oní akọ́bẹ̀jẹ́
ó ṣe díẹ̀ ló lè. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ léyìí. Ẹ jọ̀ọ́ Mr. Jáwọn sí, já wọn sí, ẹ bá já wọn sí o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá wa bẹ gómìnà ìpínlẹ̀ Èkó kí wọ́n bá wa ṣe títì àti gọ́tà tó lọ sí Jákàndé Àjàngbàdì o, off Badagry Expressway. Ọ̀nà yìí ti burú gan-an ni o láti rìn fún ẹlẹ́sẹ̀ àti onímọ́tò. Ẹ jọ̀ọ́, ẹ bá bẹ gómìnà ìpínlẹ̀ Èkó kán bá tètè wá ìgbésẹ̀ kán gbé sí ohun torí Ọlọ́run kán ló ti bàbá Lateef o, kán bá ṣe ọ̀nà yìí. Ọlọ́run kò ní gbàgbé yín o. Mrs Ganiyat Olúwàbùkọ́lá Fowórà, mo kà àtẹ̀jíṣẹ́ yìí o.
Alright, ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wá, tẹ́ bá fẹ́ pè wá, tẹ́ bá fẹ́ pè wá, ẹ pè wá sórí 08056131009, 08056131009 tàbí 08113051009, 08113051009. Ẹ lè ṣe bẹ́ẹ̀ kẹ́gbà ọ̀dọ̀ Mr. Jáwọ́nsí náà wọlé.
08036557047. Hello, ta ní bẹ lórí ìlà? Ẹ kúrọ̀lẹ́ o.
Hello.
Ẹ ló ti sájà wọn.
Gbé wọn rìn.
Ó kọ yín láti bẹ̀rẹ̀ tí ń pèsè.
Gbé wọn rìn.
Jáwọ́nsí o.
Orúkọ tèmi ni Adé Kangọ̀ láti Sálú o.
Adé Kangọ̀, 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 Kangọ̀.
Kò ní bàjẹ́ fún wa, ẹ kú ètò.
Ọlọ́run ní sà.
Ẹni bọ̀ tó bá bọ̀ kọ́ máa bọ̀, ọ̀nà jáde bọ̀. Àwọn mọ́tò tó wà ní Sálú yẹn, àwọn mọ́tò tó ń gbọ́lé wọ́n fẹ́ jáde, ó ń ṣe ìdíwọ́. Tó ẹni bọ̀ tó bá bọ̀ kó máa bọ̀. Kádẹ́ rántí àwọn ìjọba kan rántí wa ibẹ̀ yẹn. Tójò bá gbọ́dọ̀ ṣe sí ó ń dà wá láàmú, ó ń jẹ́ ẹ̀dùn ọkọ̀ fún wa. Kọjọ́ nítorí Ọlọ́run, torí àwọn tó ń gbàgbẹ́dẹ tó ń dún gbogbo ọ̀nà inú yẹn, kọjọ́ nítorí Ọlọ́run o, abẹ̀ wọn o, yóò máa ṣe é ṣe fún wọn o.
Àmín.
Já wọn sí.
Gbé wọn rìn. Ọjọ́ mi bẹ́ẹ̀ bá ti pè ẹ́ ní lójú pópó, lójú pópó.
Gbé wọn rìn, ẹ já wọn sí, ẹ jẹ́ ká mọ̀, ẹ já wọn sí, jẹ́ ká mọ̀.
Jẹ́ ká mọ̀.
Hello.
Ẹ kú ọ̀lẹ́ta o.
Ẹ kúrò lẹ́.
Ẹ kúrọ̀lẹ́.
Ó kọ yín láti bẹ̀rẹ̀ tí ń pèsè.
Ṣòun ló pè látòjú ọdún bẹ́gà sà.
Yes sir, kí ló ń ṣẹlẹ̀ ní Òjòdú Berger o? Mr Ṣògo, torí Ọlọ́run, ẹ pè padà. Mo ní interest ní ti Òjòdú Berger yẹn nítorí Ọlọ́run fẹ́ mọ̀ dáadáa.
Láti Òjòdú Berger. Bẹ́ẹ̀ ni ẹ̀yin tẹ́ ń wò wá lórí fọ́nrán Mr. Sodiq Akínbólú.
Wọ́n Jonathan Coker sí Fagba Junction, wọ́n ló ṣẹ̀gẹ́ díẹ̀ nírọ̀lẹ́ tòní. Yẹ wá yẹn tẹ́ ń bọ̀ láti Lẹ́kí nírọ̀lẹ́ yìí sẹ́ẹ̀rì èmi ní Márúwá Tisco Jákàndé Igbó Ẹ̀fọ̀n VGC Àjà, oh my God, Ìlàjẹ wá sí Chevron báyìí o, ó ṣẹ̀gẹ́ díẹ̀. Ẹ̀ ló ẹ kúrọ̀lẹ́.
Hello, ta ló wà bẹ́ẹ̀?
Gbé wọn rìn.
Dáwọn sí.
Gbé wọn rìn.
Akin ọmọ Akin láti Ṣàgámù.
Akin ọmọ Akin láti Ṣàgá lóhùn, ẹ kúrọ̀lẹ́ sà.
Nǹkan ò ní bàjẹ́ lọ́wọ́, atẹ́gùn ti ṣèlè nìkan lù.
Àmì Ọlọ́run.
A wà ní roundabout ọ̀nà Ṣàgámù báyìí.
Alright, sir. Okay sir.
Àwọn tó bá ń bọ̀ láti Abẹ́òkúta, wọ́n bá ti dé abúlé ẹ̀, wọ́n ń pè ní Àrẹ̀pẹ̀, ẹ̀ slow down. Torí wọ́n ṣe diversion lọ́wọ́. Àwọn tó ń tú ọ̀nà ṣe wọ́n ń ṣe lọ́wọ́. Bẹ́ẹ̀ wá ń lọ sábẹ́ bíìsì interchange yẹn náà, diversion wà náà, wọ́n ṣe ọ̀nà lọ́wọ́. Ṣùgbọ́n àwọn tó bá bọ̀ láti Ìbàdàn, láti Èkó lọ sí Ìbàdàn lọ free. Àwọn tó bọ̀ láti Ìjẹ̀bú Òde náà, orí bíríìjì Ṣàgámù interchange yẹn náà free. Kò sí wàhálà bẹ́ẹ̀. So gbogbo ẹ ti wà ókè báyìí, gbogbo ẹ ń lọ ní
Rẹ̀gẹ̀dẹ̀ fín.
Ẹ bàbá mi, kò ní bàjẹ́ fún yín, Mr Jámọ́sí, Mr Jámọ́sí o, jẹ́ kọ́ mọ̀. Mo fẹ́ dé ojú mo fẹ́ dé orí ẹ̀rọ ayélujára báyìí.
Lórí Facebook.
Orí Facebook.
Ẹni ẹ̀ máa tẹ̀ síbẹ̀ o, ká máa kà á kí gbogbo ẹ̀ máa ṣẹ̀kẹ́ máa ra wọn.
Tungba FM live. Bẹ́ẹ̀ bá ṣe ń tẹ̀kẹ́ máa share rẹ̀. Alaba Peter ó ní, "Good job sir, ẹ kú iṣẹ́ ọpọlọ sir, well done, I'm proud of you. MC Bami, I dey see you for life. Tungba FM carry go." Já wọn sí, mo gbádùn yín dáadáa ní Odóngíyán. Ọ̀nà wa ṣe kíni, ó jágere. Ẹ bá mi pé, ẹ bá mi bẹ ìjọba èyí pé kí wọ́n ṣe kíni, kí wọ́n rántí wa lódóngíyán o. Àwọn ojú ọ̀nà wa kò ṣe kíni, kò jágere. Mr Jáwọ́sí, ìyẹn Alájà Ọláìdé Adéwálé, wọ́n ní, "Mr Jáwọ́sí, ẹ kú iṣẹ́ o." Alájà Adéwálé láti Àgùfóyè, Ìgbogbo Báyékù Road, yànmọ̀yánmọ́ ẹ yànmọ̀ ẹ ẹ ẹ yànmọ̀yánmọ́. Ẹ bá wa bí àwọn ìjọba wa o. Òun náà ni ẹ kú iṣẹ́ ọpọlọ sà. Ọlọ́run ní kó jẹ́ kí gbogbo ẹ̀ kó ṣe kí ni, kó ṣe dáadáa. Adéjọkẹ́ Ọmọwùmí, bẹ́ẹ̀ náà Ọláyíwọlá Olúfẹ́mi, a kí gbogbo ẹ̀yin tẹ́ ń follow wa lórí Facebook. À ń gbádùn, ẹ kú iṣẹ́ ọpọlọ. À ń gbádùn yín.
Ó ṣe oúnjẹ MC Bami dọ́kìn sáré mú eléyìí sẹ́rí ewé koro, ewé koro ní ìkọjá Abẹ́òkúta ní ọ̀nà Onígbẹ̀dú lọ́hùn ní ọ̀nà ìtorí o.
Wọ́n ní wọ́n fi àsìkò yìí bẹ́ẹ̀ gómìnà ìpínlẹ̀ Ògùn kí wọ́n bá wọn gbé ìgbésẹ̀ kan lè sí ọ̀nà ìpè ọ̀nà yìí ọ̀dà o, àti pé pàápàá o, ọ̀nà Adigbẹ́ Road o, wọ́n ní kí ẹ bá wọn parí ẹ̀.
Ìyẹn l'Abẹ́òkúta.
lọ́mọ Oníwàrà ń ṣe sà yẹ́sì o, ọ̀nà Adigbẹ́ Road o, wọ́n ní kí ẹ bá wọn parí ẹ̀ lọ́mọ oníwàrà ń ṣàṣà. Àtàjíṣẹ́ ilé náà mọ̀ tó wọlé, wọ́n ní o, ẹjọ́ ẹ bá bẹ́ ìjọba àpapọ̀, Lagos Ṣàgámù Expressway yìí o, ike wọn bá tètè gbé ìgbésẹ̀ o, tó bá ní nǹkan tó yẹ kí wọ́n ṣe fún àwọn àjọ Arabu tí wọ́n ń ṣe ọ̀nà o, ipe kí wọ́n tètè ṣe ẹ̀tọ́ kí wọ́n lè bá a parí ẹ̀ o, ipe òjò yìí o, ó sì máa rọ̀, ó máa rọ̀ iye wọn yàn di o, ọ̀dà wọn ló sì máa rọ̀ kí ìjọba àpapọ̀ kan bá tètè gbé ìgbésẹ̀. Bákan náà, ẹ bá bẹ gómìnà ìpínlẹ̀ Ògùn o, kíní kankéré tí wọ́n ń tò, kòtò dámínà tí wọ́n ń tò ní ọ̀nà pẹ̀lú, kí wọ́n bá tètè gbé ìgbésẹ̀ kí wọ́n ṣe o. Àtẹ̀jíṣẹ́ kan náà mọ̀ tún ṣe bẹ́ẹ̀, ọmọ wọlé sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, ìyẹn fóònù tí ń gbé sí ọwọ́ o, wípé ní ọ̀nà tó wà ní Ìṣàgá Olómù, ọ̀nà tó lọ sí Ṣàgámù, ní ìsàlẹ̀ ọkọ̀, ọ̀nà tó lọ sí ọ̀nà Ìkẹ́nẹ́, ipe kí wọ́n bá wọn tètè gbé ìgbésẹ̀ kí wọ́n sí ọ̀nà yìí. Abala ẹyọ kan náà ní ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ ni wọ́n ń gbà wọ Ṣàgámù tí wọ́n sì ń gbà jáde. Àtẹ̀jíṣẹ́ kan náà tó wọlé o, wọ́n ní ọ̀nà pápá Ọ̀fadà lọ sí ọ̀nà pápá, wọ́n ní gómìnà ìpínlẹ̀ Ògùn, ẹ bá tètè gbé ìgbésẹ̀ kí ẹ ṣe ọ̀nà ọ̀dà. Ó kẹ́nà o, àtẹ̀jíṣẹ́ kan náà mọ̀ tó ṣe bẹ́ẹ̀, ọmọ tó wọlé sọ Ọ̀nà Badagry, wọ́n ní sọ sí ebò nírọ̀lẹ́ yìí, wọ́n ló kẹjẹ ń gbẹ́.
Mr. Johnson. Ó kẹjẹ ń gbẹ́.
Ó wá fi sí, ó ní ó wé gèlè, ó ní sùkẹ́ bàtà ó ní
Ìta head gèlè.
Ee, ìta head gèlè.
Head gèlè.
Èbónú bí bàbá àgàmọ́ra.
Ẹ wo Oyèláyọ̀ Oyèwọlé Musa oníjà wọn sí gbé wọn rin MC Bami, ọ̀nà wa jágere láti First Gate sí Odóngíyán, kò sí wàhálà, àdúpẹ́ fọlọ́run. Bariu Ọmọníyì Adéṣọ̀kan, Mr Jáwọn sí, ẹkú iṣẹ́ ọpọlọ, kò ní burú fún yín, kò ní dàrú fún yín.
Ẹ jẹ́ ká gba ìpè bíi méjì mẹ́ta sí i, torí bàbá lábúlé ìjọba rọ̀.
Lábúlé ìjọba rẹ̀.
Mi mọ̀ bí kúkú ló ń orin ni wọ́n àwọn náà nígbà bá ti jáde báyìí, àwọn náà bẹ̀rẹ̀ náà nu.
08056131009 ló ta ló wà ń bẹ̀. Ẹ bá wa kúrò nídìí rédíò yín.
Ẹ sọ̀rọ̀ sókè kẹ́sì yìí sísàlẹ̀. Oh my goodness, area, ẹ kúrò lẹ́sà area. Yes sir.
Ọlọ́run ní tó bàbá mi.
Lọ́nà Ìbàdàn.
Ọlọ́run ní kí ọ̀nà Ìbàdàn kó já kiri.
Ọlọ́run ṣeun.
Ọ̀nà Ìbàdàn kiri. Mo ti ń bá yín sọ̀rọ̀ yìí. Àwọn tó bá ń bọ̀ láti Èkó tó ti kọjá gbàgbọ́ ẹ̀ bí wọ́n máa fi dé lótò, tó máa fi dé interchange, ọ̀nà ẹ̀ já gerege, wọ́n ẹ̀ṣẹ̀ dé láti bẹ̀rẹ̀ sí i.
All right, sir.
Àkíyèsí ni pé kọ́jú ọ̀ ṣẹlẹ̀ àwọn tó bá ti wà lẹ́sẹ̀sì láti máa gbòòrò sọ́rọ̀ àbí tó ń bọ̀ láti Mọ̀wé, tó bá ti dé Ìbàfò bus stop, ojú títì lọ lérò ń bẹ́ ọkọ̀ jọ torí Ọlọ́run ọba kó wá bá a ṣe sùn díẹ̀ mbẹ́ títí tí àyè máa fi wà. So ẹ ẹ àní tòkòtòkò máa fi tán lẹ̀ o.
Àmì Ọlọ́run, àmì Ọlọ́run. Wọ́n ní odó kékeré ròdù, wọ́n ní ọ̀nà yìí náà wọ́n máa ń fẹ́ àmójútó ìjọba ìpínlẹ̀ Èkó kọ́ mọ́ da àwọn alága yìí dá o, torí àwọn alága ò ní bá wa sí àtẹ̀jíṣẹ́. Hello.
Hello.
Ẹ kúrò lẹ́.
Lójú kókó.
Gbé wọn ní ó kọ́ láti tí ń pèsè.
Gbé wọn ní.
Ṣẹ̀sán Samuel ló ń pè láti Láǹtẹ̀.
Láti Láǹbẹ́ Àkútè.
Ẹ wo lórí Terminal Bridge mo wà báyìí, ó jọ bóyá ó fi ti gbé bọ́.
Ó pin ti mú gan.
Ìfà tó wé kéde tó wà.
Mr. Sẹ̀sán, ó tún wégele sí.
Ìfà tó ti orí Terminal Bridge mo wà báyìí.
Ọ̀dà Mr. Sẹ̀sán, ibo lẹ fẹ́ gbà? Ṣé ọ̀nà Bẹ́gà lẹ fẹ́ gbà bí Ìkẹjà?
Ọ̀nà mo padà lọ sí Ìkẹjà ni mo ti fẹ́ dé sáìdì GRA yẹn.
Kẹ́ ẹ tún máa lọ sákútè.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà ẹjẹ́ àṣà ẹjẹ́ aláforítì, súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ òǹdóde yìí níwájú sẹ́gbọ́ súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ọ̀nà Àkútè ti Tọ́mìlán Bridge ló wé gèlè tí ọ̀nà Àkútè ọwọ́ kọ̀ǹkọ̀ṣù.
Ó wọ kankan tí.
Hello.
Òun náà lẹ ti gbọ́ yẹn látẹnu Mr Jamosi.
Ẹ̀pìn yẹn ó rí.
Bó ṣe ń lọ lójú pópó lẹ́tọ̀ lórí ìkànnì Tùngbà 100.9 FM nírọ̀lẹ́ tòní. Oh my goodness, ẹ jẹ́ ká rọra ṣe lójú pópó. Mr Jamosi, àní lè gba ìpè kankan mọ́.
Jẹ́ ká sáré jẹ́ iṣẹ́ ìjọ torí Ọlọ́run ká tó máa lọ.
Òjìgà ṣáná sọ́kọ̀ jàre, ká máa lọ fáwọn wọ̀nyí lẹ́jọ́.